Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níjù táralé ọ̀gbọ́ ní fídíò ilé wà fún bí mo yẹ sọ. Ẹmú kàlẹ̀ tó wọ ẹmú tọmọ. Kidnap students and teachers in Oyo State rescued following surgical intense and well-coordinated operations in Old Oyo National Park and other parts of the country. Nígbà tí òye wa tàn mọ́lẹ̀ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ọ̀nà tí wọ́n gbà láti rescue àwọn ọmọ yìí, ariwo pé ó lọ́wọ́ National Security Adviser, Ọ̀gá Nuhu Ribadu nínú. Ó ní àwọn Special Intelligence Squad, àwọn yẹn wọ́n deploy. Àwọn tí ń bẹ́nu gbó tẹ́lẹ̀ ń gbìyànjú, àwọn yẹn wọ́n deploy kan lọ padà kún wọn lọ́wọ́. Wọ́n wọnú igbó tógun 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 tógun. Now, one, following an intelligence-led, carefully planned and executed operations on July 10, 2026, troops of the Nigeria Army, led by the General Officer Commanding 2 Division, Nigeria Army, Ibadan, Major General C.R. Nnebeve, in collaboration with special units from the Office of the National Security Advisor, ONSA, specifically the National Counter-Terrorism Center, NCTC, the Defense Headquarters, with Special Forces elements from the Nigerian Army, Navy, the Air Force, and the Nigerian Police, the Department of State Services, DSS, National Intelligence Agency, NIA, the Nigerian Security and Civil Defense, and other security agencies, as well as local vigilantes, hunters, Amotekun, in a well-coordinated operation, rescued a total of 44 pupils and teachers kidnapped by terrorists from Orire Local Government Area of Oyo State on May 2026. Now, pẹ̀lú gbogbo àwọn ọkọ̀ tó lọ yìí láti rescue àwọn ọmọ yìí, oríṣiríṣi àwọn èèyàn wá ń béèrè pé ṣé one off action ló máa jẹ́, àbí gbogbo ibi tí wọ́n ti jíyàn gbé la máa deploy àwọn security agents lọ báyìí, àbí ṣé nítorí pé ariwo wá pọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ táwọ́rọ́ ìṣẹ̀lẹ̀ yìí ńlọ jẹ́ kí wọ́n ní luck àti fẹ́ fi sọ̀jọba ìpínlẹ̀ lẹ́nu, àti ẹ̀ ti fi sọ̀jọba ìpínlẹ̀ lẹ́nu, àti fi sọ̀jọba àpapọ̀ lẹ́nu? Wọ́n wá wò wípé báwọn ò bá gbọ́ ìpè wa, táwọn ò bá dáhùn sí ìpè wa, àní jẹ́ káwọn ó sinmi, ìlú ò sì ní lálàáfíà. So ìgbésẹ̀ ọ̀hún, ó jẹ́ ìgbésẹ̀ tó dùn mọ́ wa nú lóòótọ́ lọ́pẹ́, ṣùgbọ́n pẹ̀lú tí ń bẹ lọ́wọ́ àwọn tí ń ṣèjọba, pẹ̀lú àwọn security agents, ń ló jẹ́ kọ̀ọ̀kan wọn balẹ̀. Ẹ rí i pé ńgbà tí Ṣèyí Mákindé ń sọ wípé a máa rá àwọn ọmọ yẹn gbà padà láyọ̀ àtàláfíà, èmi ń béèrè pé kí ló gbójúlé? Now mo ti wá mọ nǹkan tí àwọn security agent gbójúlé tí wọ́n fi ń sọ wípé àwọn ò rí àwọn ọmọ yẹn gbà láyọ̀ àtàláfíà. Number two, the operations, which lasted for more than a month, focused on identifying the terrorist kingpins, the masterminded the kidnapping, busting and dismantling their networks and logistics links, including their informants and hideouts located within the Old Oyo National Park Forest, Oyo State. Three, as part of the operations, multiple arrests were made within Oyo State and in other locations across some states in the country. These arrests completely disorganized the group, exerted overwhelming pressure on them, and ultimately led the terrorist group to unconditionally release the pupils and teachers. Further operations are to be conducted. Meanwhile, N táwọn security agents tí wọ́n ti fọkàn sí ni pé káwọn bá wọn ọmọ yẹn níbi táwọn onísùnmọ̀mí yóò ti máa fi wọ́n dí gàgá ara wọn, tí wọ́n máa bá wọn jà pẹ̀lú àwọn ọmọ yẹn. Yẹn làwọn múra fún pé ah, bó ni atamátàsé ìbọn ò ṣe ní tàsé ba àwọn ọmọ ọlọ́mọ táwọn ń torí wọn wọ́gbó láti ẹjọ́ yìí. Eléyìí ló wà lọ́kàn àwọn security agent, láì mọ̀ wípé Ọlọ́run ti parí iṣẹ́ fún wọn. Adùn ṣe bí ntọ́lọ́wọ́ bá mi lọ́wọ́ sí. Àwọn onísùnmọ̀mí gan ti fa àwọn ọmọ àtàwọn olùkọ́ wọn lẹ̀. Kálukú wọn ò jà fún èèyàn kankan mọ́, wọ́n ń jà forí ara wọn. Sojú ọ̀nà làwọn sọ́jà gan ti ń pàdé wọn. Àwọn kan exchange ìbọn pẹ̀lú àwọn sọ́jà, pẹ̀lú àwọn ológun. Wọ́n fi kú ṣèfàjẹ́, ọwọ́ sì bá wọn kan. Wọ́n kàn bá àwọn ọmọ àtàwọn olùkọ́ wọn lójú kan bíi tí wọ́n ti bá wọn ni, kò sí onísùnmọ̀mí kankan lọ́dọ̀ wọn mọ́. Kí ló jẹ́ kélé ò ṣeé ṣe ni pé àwọn security agents yìí, wọn ò gbàbí kan ṣoṣo wọlé. Every area, every corners ni wọ́n fi surround inú igbó ń bẹ̀. So báwọn yẹn ṣe ń yọ ọ́ sí wọn, òun náà ni wọ́n jọ ń kó náà bọ́n fúnra wọn. Now, four, it suffices to note that the operations were carefully planned and executed to avoid collateral damages and to equally ensure that the innocent children and teachers were safely rescued. However, there were some casualties on the part of the security forces. Kò lè jẹ́ lọ́fẹ̀ẹ́ náà, torí àwọn tí wọ́n lọ bá àwọn náà ìṣẹ̀ràn rírọ̀, wọn ò ní ṣàìjà fitafita. Àwọn tí wọ́n arrest, kí ni ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí wọn? Mọ̀ ń bọ̀. Number five, the pupils and teachers are currently receiving medical attention in an undisclosed hospital and will be handed over to the Oyo State government in due course so as to be reunited with their families. Gómìnà Ṣèyí Mákindé ti lọ bẹ̀. Ẹ gbọ́ nǹkan tó sọ ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tó sọ ń bẹ̀? Now, ńbẹ̀ ló ti jẹ́ kó yé wa wípé a mọ̀ pàdánù ọmọ iléeṣẹ́ ológun, a sì pàdánù ọlọ́pàá nínú ìjìjàngbara láti gba àwọn ọmọ ìkalẹ̀. Àwọn akẹ́kọ̀ọ́ yìí àtàwọn olùkọ́ wọn, wọ́n ń gbà tọ́jú lọ́wọ́ nílé ìwòsàn iléeṣẹ́ ológun. Ńgbà wo ni wọ́n padà láti lọ rí àwọn òbí wọn? Ẹ̀gbọ́n tí gómìnà sọ àbí? Ok. Number six, the GOC 2 Division wish to, on behalf of all the participating agencies, most sincerely and respectfully thank and appreciate His Excellency, the President and Commander-in-Chief of the Armed Forces of the Federal Republic of Nigeria, President Bola Ahmed Tinubu, GCFR, for the strategic guidance, support, and for all the provisions that made the operations a huge success. Ẹ jẹ́ n yá ìṣẹ́jú kan kí n tó tẹ̀síwájú nínú ẹ̀ka ìrìn àjò wọn àti àṣeyọrí wọn. God bless you. Ẹ ṣé pọ̀.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú.
Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Well, láì gbàkókò yín, number seven, the GOC also wishes to once again thank the governor of Oyo State, Engineer Seyi Makinde, and indeed the good people of the state for their continuous support to security agencies, especially during the trying period. Number eight, the GOC also appreciates the National Security Advisor, Malam Nuhu Ribadu, the Honorable Minister of Defense, the Chief of Defense Staff, the Chief of Army Staff, and other service chiefs, Inspector General of Police, and the Directors General DSS and NIA, as well as heads of other security agencies, for their support and for the opportunity to relate directly with all the security agencies to ensure a seamless coordination and execution of the operations. Nine, we sincerely thank the various media houses and indeed the entire Nigeria populace for their support, understanding and for having faith in the security architecture of the nation. We urge all to remain vigilant and continue to support all security agencies by providing timely and credible information.
That will assist in the ongoing effort to safeguard lives and properties across Nigeria. Danjuma Jonah Danjuma, Lieutenant Colonel, Acting Deputy Director, 2 Division Army, Public Relations. Public Relations. God bless our security agencies. God bless President Bola Ahmed Tinubu. God bless Malam Nuhu Ribadu. God bless Nigeria. Àkàndá, ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, àtọ́nídèmọdé TV, Fónídèmọdé Game Show. Ẹ ní nǹkan pàtàkì tẹ́fẹ́ kájọ sẹ́jà sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàrọ̀ òjìrè bí òní wọmi òǹlẹ̀dẹ̀ lẹ̀ káàrọ̀ òjìrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, ajú wa ṣe o.